Lẹ́yìn ijọ́ kẹjọ tí Adeleke mú ọmọkùnrin jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ó máa ti tún padà sí ọgbà ẹ̀wọ̀n báyìí o. Lẹ́yìn ọjọ́ mélòó tí gómìnà Adeleke Adémọ́lá ti pàṣẹ ìdásílẹ̀ rẹ̀, Sunday Omisakin, ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun dá sílẹ̀, tún ti di èrò ẹ̀wọ̀n padà báyìí o. Ọ̀gbẹ́ni Omisakin ni a gbọ́ pé ó tún ti gbàtẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n tí ó wà nílùú Iléṣà báyìí lórí ẹ̀sùn pé ó jí ẹ̀rọ amóhùnmáwòrán ní ilé kan nílùú Òṣogbo. Ilé ẹjọ́ májísírèètì kan nílùú Òṣogbo ló pa láṣẹ pé kí wọ́n ju ọ̀gbẹ́ni Omisakin sí ọgbà ẹ̀wọ̀n náà kó máa gbàtẹ́gùn níbẹ̀. Omisakin ló wà nínú nọ́mbà kẹjọ nínú àwọn ẹlẹ́wọ̀n tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pàṣẹ ìdásílẹ̀ wọn lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún 2024 tó kọjá yìí. Ọ̀gbẹ́ni Omisakin ń ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án pẹ̀lú Ṣẹ́gun Olówókèrè àti Sunday Morakiyo tí wọ́n gba ìdájọ́ ikú lórí ẹ̀sùn ìdígunjalè àti àjíjí adìyẹ gbé ní ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.